Níyì wọ́n ń ṣe bẹ̀bẹ̀ níjẹ̀bú o. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ àbílẹ̀ wọ́n ń ṣe bẹ̀bẹ̀ níjẹ̀bú. Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́gbàdé. Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́tìgá. Iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o.
The Ẹgbẹ́ Gbọ́baníyì Ọkùnrin Ọ̀rẹ́dẹ̀gbẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú commissioned a groundbreaking solar light project at Itale Market in Ijebu-Ode. A total of 15 solar lights were strategically installed throughout the market premises, marking a significant milestone in the community's development. This initiative is poised to have a profound impact on the market, enhancing sales opportunities for both men and women, reducing the incidence of theft, and creating a more attractive and secure environment that will draw in more customers. The Iyaloja and Babaloja of the market community expressed sincere appreciation and gratitude to the members of Ẹgbẹ́ Gbọ́baníyì Ọkùnrin Ọ̀rẹ́dẹ̀gbẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú for the gesture. Their joy was palpable as they celebrated this thoughtful initiative that will undoubtedly elevate the market's overall well-being.
Gbọ́baníyì àwọn Ọ̀rẹ́dẹ̀gbẹ́ àwọn náà wá ṣe fún wa. Wọn ò gba tọ́rọ́ lọ́wọ́ wa, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Àti ẹ̀tún ṣàlejò wọn láwọn ò fẹ́. Àmọ́ lóore o, wọ́n ṣe o, a dúpẹ́ lọ́wọ́ wọn. Àǹfààní ẹ̀ pọ̀, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ẹgbẹ́ tán wá ṣe fún wa torí pé àti ẹ̀ expect ẹ̀ rárá. Akùnrin tán kò dé ni wọ́n dẹ̀ béèrè yọ lọ́jà bàbá lọ́jà. Àti ẹ̀ kọ́kọ́ béèrè pé ṣé kò sí, ṣé òun ṣe pé a ṣẹ̀ o, wọn ló tì, wọ́n fẹ́ ṣe street light fún wa. Inú wa dùn. Wọ́n ṣe kò dé tí ò tún kárí tó fẹ́ máa gbéjà lẹ̀, wọ́n tún lọ kó sí wa fún wa. A mọ̀ lóore torí pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Tẹ́lẹ̀ tá a bá gbé ọjà kan wọnú ṣọ́ọ̀bù ká tó padà wá, ká wá gbé ìmíì, ká gbé pálí wọlé. Àìmọye àwọn ẹlòmíì tán wá sọ́jà mọ́, tán gbé ẹrù wọn lọ torí ìgbà tílẹ̀ bá ti ṣú tí gbogbo ẹ̀ dúdú. A dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gudugudu méje yàyà. Kódà àwọn tán bá wá láti Èkó, tán bá ìbá wa lálẹ́ yẹn ta ìwà lórí ìjókòó, wọn máa páàkì mọ́tò torí pé ṣe ló mọ́lẹ̀. Téèyàn bá ju abẹ́rẹ́ sílẹ̀ lẹ̀, a máa rí. So a dúpẹ́, a mọ̀ lóore fún àwọn ẹgbẹ́ tán wá ṣe fún wa. Wọ́n ṣe é, a mọ̀ lóore fún wọn. Ọlọ́run á dẹ̀ bá wa dúró tì wọ́n. Ọlọ́run á bá wa máa pàlọ́ àtàbọ̀ wọn mọ́. Wọ́n á máa lọ re, wọ́n á máa bọ̀ re. Mọ́tò níyàdé wọn lágbára Ọlọ́run torí téèyàn bá dé inú ọjà ìtalẹ́ ńsìn, kò sẹ́ni téèyàn ń wá tó ṣàìní rí. Àwọn tó ń tiẹ̀ sọ pé ojú ń dàn wọ́n, a rí àwọn èrò ọ̀pọ̀ jù tó ń wá, tó ń dìde, tó ń bọ́ sọ́dọ̀ wa, tó ń wá ń rajà. Ọjà pàápàá tó wá ṣéǹjì níta lẹ́ ju ti tẹ́lẹ̀ lọ. Àmọ́ lóore.
Light yẹn tí wọ́n ṣe yẹn, bí ìgbà tí wọ́n tún fi ayọ̀ kún ayọ̀ wa ń ta lẹ́nu. Nítorí tó bá di lálẹ́, níṣe níta lẹ́ máa ń dàbí ọ̀sán báyìí sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ń ṣókùnkùn díẹ̀díẹ̀, àwọn ibi tí ò sí tí wọ́n gbé sí yẹn náà, inú wa dùn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan pẹ̀lú gbogbo ọlọ́jà àti ìyálọ́jà, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹgbẹ́ Gbọ́baníyì ọkùnrin tí wọ́n wá ṣiṣẹ́ yìí. Wọ́n jẹ́ àǹfààní ẹ̀. Àwọn tó wá rajà á pa wọ́n wọlé lálẹ́, inú wọn dẹ̀ ń dùn torí kò ní sí pé bóyá èèyàn kan ń lọ níwájú, èèyàn kan tó bọ pọ́ọ̀sì wọn lẹ́wọ̀n ní rí wọn, kò sí sí yẹn nú ẹ̀ mọ́.
So even pàápàá kò sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ pé bí wọ́n máa sọ pé wọ́n yọ wa, wọ́n yọ pọ́ọ̀sì, wọ́n yọ kankan láàrin ọjà yìí, kò sí yẹn mọ́. Inú wa sóò dùn gidigidi, ọwọ́ wa máa ròkè o, ẹgbẹ́ wọn ò ní tú o, pẹ̀lú ògo Ọlọ́run wọn ò ní rí bàjẹ́ o, òkè òkè lọ́wọ́ máa máa lọ o.
The group leader, Giwa, expressed heartfelt appreciation to the market women for their unwavering support, acknowledging the pivotal role they play in the community's success. He reaffirmed the group's commitment to continue their support and working tirelessly to ensure the market's prosperity.
Tí ẹgbẹ́ wa rò tá fi ṣe nǹkan tá a ṣe yìí ni wípé ẹgbẹ́ wa jẹ́ ẹgbẹ́ tó yẹ pé kó tó sọ pé àwọn gbé ìgbésẹ̀ kan, wọ́n máa wo ibi tí kìnìún ẹ̀ bó máa ṣe wúlò fún àwọn ará ìlú sí àti nǹkan tó bá béèrè fún. A dẹ̀ máa ń kọjá ń bí ní ìgbàkúgbà tá a máa rí pé ìtálẹ́ pé kò mọ́lẹ̀ bóyá yẹ kó mọ́lẹ̀. So dó a bá àwọn iná ń bí báyìí tó ti ṣe tipẹ́tipẹ́ tí kò wà, tí kò ṣiṣẹ́ mọ́, àwa wò láàrin ara wa wípé kí la lè ṣe sí ibi báyìí. Làwa wò pé ok, ẹ jẹ́ ká ṣe lightning of the market pé kó dàbí ọ̀sán. So a dẹ̀ ṣe 15 in number fún solar light fún ọjà ìtálẹ̀ yìí. So I turn alẹ́ to daytime, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó ń kọjá ń bí wọ́n máa rí pé ìtálẹ́ tó bá ju abẹ́rẹ́ sílẹ̀ wọ́n á rí. So ó jẹ́ and then ká tó ṣe, àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà àti àwọn ará ọjà náà wọ́n sọ wípé irú nǹkan bẹ́ẹ̀ tá a bá lè ṣe fún wọn, because a fẹ́ ṣe nǹkan tó yẹ pé wọn ò ní, kò ní benefit wọn. Àwọn fúnra wọn náà sọ wípé tá a bá lè ṣe iná yẹn fún wọn pé kí a dẹ̀ rí pé it's a good one, so we key into it, a dẹ̀ fún wọn ní iná yẹn. So ó jẹ́ bí yẹn ṣe jẹ́. Wọ́n jẹ́ kó yé wa wípé ní ìgbà yẹn àwọn ibì kan wà nínú ọjà tó yẹ pé wọ́n máa ń lọ́ àwọn èèyàn lọ́wọ́ gbà torí pé ibẹ̀ yẹn ó ṣókùnkùn, àwọn èèyàn, àwọn oníṣẹ́ ibi yẹn máa lọ dúró tó máa já fóònù gbà tó máa rọ̀bù àwọn èèyàn bẹ̀. Bẹ́ẹ̀ tìgbà tá a ti wá ṣe náà yẹn, a rí pé tá a bá ṣe náà yẹn, tá a fi ìmọ́lẹ̀ sí gbogbo àyíká ọgbà ọjà, gbogbo iṣẹ́ bí yẹn á lọ sílẹ̀, because tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa ṣe kí ni, ó máa paradà ni. So ìyẹn jẹ́ àǹfààní kan. Àǹfààní kejì, àwọn ará ìlú gan tó wá ná ọjà lálẹ́, ara ń yá wọn ń sìn, ara yá wọn láti lè máa wá, because wọ́n ti mọ̀ pé táwọn bá wá, wọ́n rí nǹkan tó máa rà, kì í ṣe tó máa rà tó máa délé tó máa wò wípé à kìíní ibi green mà lórí lójú mi, ó mà ti di blue àbí nǹkan kan. So àǹfààní àwọn ọlọ́jà àti ará ìlú ni. Gbogbo èèyàn tó bá dẹ̀ ń kọjá lọ lálẹ́, ó máa rí pé ọjà ń lọ ń bì báyìí, pé ó dẹ̀ tún máa mú ọrọ̀ ajé ìtálẹ́ gbòòrò sí ju bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn gan náà tó fẹ́ nájà, ọkàn wọn á balẹ̀ pé àwọn á wá, kò sí pé àwọn dé ọjà àwọn ò báyàn àbí ibẹ̀ yẹn ò mọ́lẹ̀ tó fáwọn.
The secretary of the group, Femi Amosho, spoke about the challenges they faced during the processing of the project.
Àwọn ìpèníjà tí a ní pọ̀ díẹ̀. Lára àwọn ìpèníjà yẹn ni ṣe mọ̀ pé tí ẹgbẹ́ bá ti ṣe irú nǹkan báyìí, òun kálukú fẹ́ kí nǹkan yẹn kó dé ọ̀dọ̀ òun. So nípa ẹsẹ̀ èyí, a ní ìpèníjà pé àwọn èèyàn ń fẹ́ kó jẹ́ pé nígbà tó jẹ́ pé ká gbé nǹkan yẹn gangan sí ọ̀gangan wọn gangan ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ẹgbẹ́ leléyìí, iye tí a ní láti ṣe náà ni ẹgbẹ́ ṣe. Bí tí àǹfààní bá dẹ̀ tún wà láti tún ṣe sí, ẹgbẹ́ á tún ṣe sí. Ṣùgbọ́n ní àkókò yìí, àwọn tí ẹgbẹ́ tí a ní agbára láti ṣe, òun náà la ṣe ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí gbogbo tá a ṣe jẹ́ 15 ni a ṣe.
This remarkable achievement underscores the group's dedication to improving the lives of its members in the community and fostering a sense of unity and cooperation. Some market women and buyers expressed optimism about the positive impact of this project as they look forward to reaping its benefits.
Ayé ìgbà kan generator là ń lò, so bígì ló fún wa ńgbà yẹn, but ìgbà tí àwọn kan kọ́kọ́ wá ṣe ìkan, ọjà wà òkè, inú wa dùn. But ìgbà tẹ́yìn náà tún dé, tẹ́yìn náà tún ṣe tí àwọn rí i pé well, improvement ní gbogbo ẹ̀ náà jẹ́ Fún wa, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fún gbogbo àwọn tó wá ń ṣe fún wa, a dúpẹ́ fún àwọn ẹgbẹ́ ọkùnrin Ọ̀rẹ́dẹ́gbẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú, a dúpẹ́ lọ́wọ́ wọn pé àwọn náà try. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí ò sí iná, ọ̀rọ̀ ajé yẹn dọ̀ bọ́ tíná wà, a rí pé àwa òkè, anybody rojú ara wa, a rí customer, customer gan rí wa. Ìyẹn gan la fi dúpẹ́ pé wọ́n ṣe é, ọwọ́ wọn á máa ròkè, wọ́n á máa rí ṣe. Àwa náà ta dẹ̀ wá nínú ọjà, à ní wá lásán, àárí tiwa ṣe. Olúra ò ní wọ́ wa. Because tí bàbá lọ́jà, ìyá lọ́jà tán bá rẹ́ irú nǹkan báyìí, tí wọ́n bá dọ́dọ̀ wọn, tí ọkọ̀ wọn ò bá jọ́nà kan, wọn ò ní ṣe fún wa. Wọ́n máa rò pé ọjà yẹn ò serious. But ìyá lọ́jà wa, bàbá lọ́jà wa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ojoojúmọ́ là ń dúpẹ́ tá à ń gbàdúrà fún wọn wípé wọ́n á rù wá gbó, wọ́n á rù wá tọ́ nínú ọjà tálẹ́. Àwa náà kẹ̀ á lè ṣe dáadáa fún wọn nínú ọjà tálẹ́. Ẹ̀yin tẹ́ wá náà kẹ̀ ṣe, ẹ kú dìde, ẹ ní rí dààmú.
So ìyàtọ̀ tí ń wà nínú ọjà torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá dé ibà, inú òkùnkùn la máa ń wà, but nísìnyí a rí pé ìyàtọ̀ tí ń wà. Then àwọn ọjà yẹn tí ń ó ti price ẹ̀ ti ń wálẹ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ní Ìjẹ̀bú.
Bàbá níyì.
Wọ́n ń ṣe bẹ̀bẹ̀ níjẹ̀bú o. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ àbílẹ̀. Wọ́n ń ṣe bẹ̀bẹ̀ níjẹ̀bú.
Ọlọ́run má jẹ́ yọ̀
ṣubú níbi tẹ́gbàdé. Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́tìgá. Iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o. Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́tìgá. Iwájú lẹ̀ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o.
Àdúrà máa gbà wọn àríbá ti ṣe wọn rọ́nà gbé.
Ọlọ́run á bá wa Ẹ máa lọ, ẹ máa bọ̀.
Dúró kéré ká tó Ẹ̀sùn lè má ṣe àwọn àyàwó ẹ̀sùn lè má ṣe Àwọn ẹlẹ́gẹ̀ẹ́
Gbogbo ibi tó Ọlọ́run ọba kó fàánú yín sí àwọlé àtọ̀yìn wá lágbára Ọlọ́run. Ẹ ní nọ́kọ̀tọ́ kẹtọ́ rí. Ọlọ́run á bá wa máa dáàbò bò yín. Ọlọ́run á máa ràbò yí yín ká. Bẹ́ẹ̀ bá ń lọ o. Gbogbo àwọn ẹgbẹ́ yín tó wà ní òkèèrè ní Nàìjíríà lógùn State, Ọlọ́run ọba bá wa dáàbò bò wọ́n. Wọ́n á máa lọ re, wọ́n á máa bọ̀ re. Mọ́tò oníyàdé wù wọ́n lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀
Bá ń bọ̀ wálé, ẹ má ṣe bínú Ọlọ́run ọba. Tẹ bá ń lọ, tẹ bá ń bọ̀ wálé, ẹ má ṣe bínú Ọlọ́run ọba.
Ọ̀rẹ́dẹ́gbẹ́.
Ọ̀rẹ́dẹ́gbẹ́ for life.
Ọ̀rẹ́dẹ́gbẹ́.
Ọ̀rẹ́dẹ́gbẹ́ for life.
Àwọn akilẹ̀ gbòó.
Gbogbo.
Ẹ ṣé o, àdúgbò.
Ọlọ́run kẹrẹ́ ní jẹ́ ká fi òun ṣàṣemọ́.
Àmín o, àmín o.
Wá lẹ́jọ́ bí àtúnṣe tó jù báyìí lọ. Àmín.
Bá ń lọ, bẹ́ẹ̀ bá ń bọ̀ wálé, ẹ má ṣe bínú Ọlọ́run. Bàbá níyì, bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá ń bọ̀ wálé, ẹ má ṣe bínú Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá ń bọ̀ wálé.